Ànìkànjọpọ́n dé yéyéyé, ànìkànjọpọ́n, ànìkànjọpọ́n ooo yéyé, ànìkànjọpọ́n. Fíìmù tí a ń sọ màrè o.
Ànìkànjọpọ́n.
Fíìmù tí a ń sọ màrè.
Ànìkànjọpọ́n.
Empire tún gbéṣe rẹ̀ dé.
Ànìkànjọpọ́n.
Bá mi ṣe ọmọ òjòjòlú.
Ànìkànjọpọ́n.
Bá mi ṣe onígègé ara.
Ànìkànjọpọ́n.
Iṣẹ́ ọpọlọ èyí tún lè kú.
Ànìkànjọpọ́n.
Dádì àmọ́ mi, ẹ sún mọ́ bí.
Ànìkànjọpọ́n.
Dádì àmọ́ mi, ẹ sún mọ́ mi.
Ànìkànjọpọ́n.
Ẹ gbá péré kẹ́ ẹ fìdílé.
Ànìkànjọpọ́n.
Bọ̀bọ̀ bèbí, ẹ come nearer.
Ànìkànjọpọ́n.
Ìmọ̀tara ẹni nìkan kò dáa.
Ànìkànjọpọ́n.
Ìmọ̀tara ẹni nìkan kò dáa.
Ànìkànjọpọ́n.
Lójú alájà bí kílẹ̀ dẹ̀ kọ́ ni.
Ànìkànjọpọ́n.
Lójú alájà bí kílẹ̀ dẹ̀ kọ́ ni.
Ànìkànjọpọ́n.
Lójú àmọ́ kòkò bí kílẹ̀ dà mọ́ o.
Ànìkànjọpọ́n.
Greediness náà ń pè bẹ́yẹn.
Ànìkànjọpọ́n.
Ó bẹ́ fọ̀n lábàtà, ó yọ bẹ́ sí.
Ànìkànjọpọ́n.
Sọ̀rọ̀ pómi ló mú kú.
Ànìkànjọpọ́n.
Ó bẹ́ fọ̀n lábàtà, ó yọ bẹ́ sí.
Ànìkànjọpọ́n.
Sọ̀rọ̀ wípé omi ló mú kú ni.
Ànìkànjọpọ́n.
Fíìmù tí a ń sọ màrè o.
Ànìkànjọpọ́n.
Empire tún gbé ṣe rẹ̀ dé.
Ànìkànjọpọ́n.
Empire tún gbé ṣe rẹ̀ dé o.
Ànìkànjọpọ́n.
Bá mi ṣe ọmọ òjòjòlú.
Ànìkànjọpọ́n.
Gbẹ̀ngà Kọ́láwọlé onígègé ara.
Ànìkànjọpọ́n.
Abísógun ló darí èyí.
Ànìkànjọpọ́n. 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 Ànìkànjọpọ́n.
Wàhálà ẹ̀kọ́ ìwọ lè má lọ́rọ̀ tó fẹ́ Báyọ̀ sọ all the time.
Èmi gbọ́dọ̀ má lọ́rọ̀. Bọ́dá mi ò ní ìfúnra o.
Ìfura báwo? Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀ṣẹ̀ ra bàtà yìí ni?
Of course, mo ṣe ra ni.
Àbò pé méjì.
Sọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹyọ kan náà ni, kò pé méjì jàre.
Etí mi ti kún gbòòrò o. Ah, àwọn èèyàn ń sọ̀rọ̀ lóríṣiríṣi ni. Even mo confirm ẹ̀. Bọ̀bọ́ tẹ̀jọ wà ní mọ́tò yìí. Ẹjọ́ ń wọ aṣọ pọ̀ ni, ó ń bá yín lu aṣọ o. Ó ń bá yín lo nǹkan o. Gbogbo àwọn ará àdúgbò ló ń sọ fún mi, etí mi ti kún. Pé bí bá ṣe jáde báyìí, aṣọ yín, bàtà yín ló ń lò.
Are you sure?
Yes, I'm very sure. In fact, níjẹta, ìbòjú ojú yín ni mo rí lójú ẹ̀ níbi tí mo ti pàdé ẹ̀.
Ó dẹ̀ dá ẹ lójú?
Exactly, ṣé mi wá ní ìdààmú ni?
Ẹ tún máa rí bàtà mi náà lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, even aṣọ yín.
Ok, má worry, ní tiẹ̀ máa take care àárín yẹn. Àwọn nǹkan ṣe sí, okay?
Just like that.
Just like that. Okun kí ń wóoru kí èèyàn wà rúru náà. Wọ́n máa rí màá wá nǹkan ṣe sí. Ó ṣáàṣì wà lára mi.
Ẹ mo ṣì wà lára. Ẹ ọwọ́ tí mo béèrè ńkọ́?
Torí ẹ̀ ni mo ṣe béèrè pé ṣé bó ṣe wà lára tí ń bá dé àwọn ríra.
Ṣé wà ní pẹ́ báyìí?
Mi ò ní pẹ́.
Ẹ jọ̀ọ́, mi mind transfer.
Ànìkànjọpọ́n.
Ọ̀gá.
Yes.
Ìyá ọ̀ṣà ń kí yín o.
Ah, Fọlákẹ́ Àrẹ̀mú Òrìṣàbùnmi.
Bẹ́ẹ̀ ni sà.
Báńkì báńkì báńkì.
Ok.
Ẹ ní báyìí, a fẹ́ kọrin. Ẹ tẹ́ etí yín sílẹ̀ kẹ́ ẹ dẹ̀ máa gbọ́. Mi ì ní kọ́ngbà méjì o. Empire dé o ee, òjòjòlú dé o ah. Empire dé o ee, òjòjòlú dé o ah. Bó bá jẹ́ torin àwa la lè kọ́, bó bá jẹ́ tèrè àwa ò kẹ̀rẹ̀ àtìdé. Ẹ máa fojo kòjó, ẹ má fojo kòjó àwa.
Empire dé o ee, òjòjòlú dé o wá. Empire dé o ee, òjòjòlú dé o wá. Tó bá jẹ́ torí àwa la lè kọ́, tó bá jẹ́ tèrè àwa òkèrè àti dé. Ẹ máa fojú kojú, ẹ má fojú kojú àwa.
Kàfílà, ṣé ìwọ ò lè kọrin?
Mo kọ́ sà.
Òun kọ́, òun kọ́. Dídé kó kọrin fún mi jàre.
Empire dé o ee, òjòjòlú dé o wá. Empire dé o ee, òjòjòlú dé o wá. Tó bá.
Bá jẹ́ torí àwa la lè kọ́, tó bá jẹ́ tẹ̀rẹ̀ àwa ò kẹ̀rẹ̀ àti dé. Ẹ máa fojokojo, ẹ má fojokojo àwa.
Ẹ bá ń sọ. Ìwọ jẹ́ kí n rẹ̀.
Ta ni?
Òun ni mo fẹ́ rè fẹ́ bá sọ̀rọ̀.
Kò ráyè.
Ẹ̀ kò sáyè.
Àti pé ìwọ, bóò ló ṣe mọ̀ wọ́n?
Sorry sir, boyfriend mi.
Boyfriend ẹ. Okay, no problem. Wọ́n jókòó díẹ̀. Everybody now, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ gbé at the same time. Oya, one to go.
Empire dé o ee, òjòjòlú dé o wá. Empire dé o ee, òjòjòlú dé o wá. Tó bá jẹ́ torí àwa la lè kọ́, tó bá jẹ́ tẹ̀rẹ̀ àwa ò kẹ̀rẹ̀ àti dé. Ẹ máa fojokojo, ẹ má fojokojo àwa.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
So, ó ṣì wà lẹ́nu ìranù tó ń ṣe tó sọ pé ó ń ṣe tíátà. O kọ application síbì kan, o béèrè alpha, wájú kò síbi òun ṣe ìranù.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyà. Akọ application látijọ́ ìwọ̀n pè wá, kí wá ni wọ́n á fẹ́ ṣe?
Kí ni? Wọ́n ti pè, ọ̀làdẹ̀ ní interview.
Irọ́ ni.
Jókòó síbi kó máa ṣe
Irun ti yá. Wọ́n bí aṣọ wá ń bínú fún mi drink jọ. Mo mọ̀ pé tí ń bínú torí wọ́n ti ní owó òrá tó rò ráyè rí mi. Ó rí.
Police school ya wà ṣe máa ṣe lọ́fíìsì mi láìpẹ́ tó bá sì dé ọ́fíìsì ìyá àgbà pé kò wá iṣẹ́ lọ́fíìsì, ọ̀dọ̀ sweetheart ẹ̀ ló wà. Ó ti yẹ kò mọ̀ pé ọ́fíìsì ọkọ̀ ẹ̀ ló wà. Lọ wà ní gbogbo ká máa gbé báàgì báyìí.
Ewé ẹ fi mí lẹ̀.
Báàgì kí ló ń ṣe é náà?
Yes, stop.
Kí ló ń ṣe é náà?
Stop now.
Báàgì báyìí. Yes, Susan. Yes, hello. Ah, hello, ma. Kábíyèsí o. Àmú okùn adé màmú mọ́ mà. Okay, ma. Okay, ma. Yes, I know the place. Okay, ma. Thank you, ma. Yes, ma. Until tá a bá débẹ̀ ká wo iṣẹ́ tá a fẹ́ ṣe, then I will send back the feasibility studies to you, ma. Okay, ma. I will do all that, ma. Okay. Ma send invoice wa sí. Thank you, ma. You're welcome. Okay, ma. Wow!
No, I do.
Wá, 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 wá. Irú luck wo ló ní náà?
Luck bíi ti báwo?
No, I don't really understand. Ó ṣe jẹ́ pé each time tá a bá ti wà ní ọ́fíìsì, tá à ń ṣeré ìfẹ́, lówó máa ń wọlé. Tí mi bá gba kọ́ lówó, wọ́n á gbowó wọlé. Tell me.
Owó? Ẹ̀ ṣẹ́yìn lẹ lówó ni àbí management?
Kò yí ẹ, kò yẹ. Sórí owó ilé fine, èmi kọ́ mo ní ọ́fíìsì. Èmi kọ́ mo ní ọ́fíìsì. Owó tó ń wọlé tẹ́lẹ̀ ti management ni, àmọ́ owó ilé èmi àti Wọlá ni.
Kò yé mi, mi understand.
Okay. Nọ́mbà tán pè mí sí kò ń ṣe nọ́mbà ọ́fíìsì. Dẹ̀bi mo gbọ́ gbogbo explanation tán ṣe ìyẹn apart. Secondly, o rántí pé àwọn boys kan wà, some boys and girls ní ìjẹrin tí wọ́n ṣe interview tí management reject. Good. Do you see have their list?
Yes.
Àtúrúkọ wọn. Àwọn ló bàbá wa ṣe.
But ṣe rí i pé àwọn guys ẹ̀ máa lè ṣiṣà?
Àná máa ṣe, I will supervise them. Àwọn ló máa ṣe. Tá a kàn máa ṣe ni pé we just gather them. Ó ti yẹ.
Ok. Tí wọ́n bá wá ṣe, ṣé kò dẹ̀ ní lẹ́yìn?
Pé ó lè lẹ́yìn.
Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ náà ni pé ojú ò ní ra rẹwà kó má kí, ojú ò ní ra rẹwà kó má ṣe hello. Iyì arẹwà náà ni tí arẹwà bá ṣe hello sí arẹwà, kí arẹwà náà máa fakọṣakọ, nítorí nígbà míì tí arẹwà bá fakọṣakọ, ó possible kó jẹ́ pé akọ náà ló máa padà ṣáde orí ọmọ akọ, especially tó bá jẹ́ ọmọ akọ bíi tèmi ló ń bá arẹwà sọ̀rọ̀. Nǹkan yẹn kan ṣe tí mo kàn ń béèrè ní nọ́mbà ká lè sọ̀rọ̀ better jù báyìí lọ lọ́jọ́ mìíràn. Nọ́mbà péré ni mo kàn ń béèrè.
Ó ga o.
Ó ga gan-an. Nǹkan yẹn kan tó máa ń dùn mí fẹ́yàn ọkùnrin lélẹ̀. Ẹ rí mi tí mo jókòó jẹ́jẹ́ tí mi dá sí anybody. Ẹ dẹ̀ pè mí, ẹ offer mi ní malt. Ordinary malt. Mo dẹ̀ accept ẹ, mo dẹ̀ mú. So yẹn á fún yín ní guts láti máa ask me out. No, ṣé ẹ lè ra iPhone 12 fún mi ni?
Sorry?
Sorry. Mo ní pé ṣé ẹ lè ra iPhone 12 fún mi? Ṣé ẹ lè sanwó lé mi? Ṣé ẹ lè gbọ́ bùkátà mi? So tí má ṣe máa fẹ́ yàn, irú yín báyìí ni máa fẹ́.
It's okay. I'm sorry.
I'm sorry too. Next time tẹ́ bá fẹ́ pè yín, ẹ máa wojú kẹ́ tó sọ̀rọ̀.
Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí Ìwà ẹ̀dá lẹ́rí yẹn.
Ó já mi lára jẹ. Barman.
Ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn.
Èló lọ́wọ́ mi?
Ìwà ẹ̀dá lẹ́rí yẹn ara mi, ìwà ẹ̀dá lẹ́rí yẹn. Ìgbà kan bá ń wáṣẹ́.
Mo lérò pé ohun tí mo bá yín sọ lẹ ti understand.
Ó yé wa, madam, but èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Yeah, go ahead.
Thank you. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí explanation ọ̀gá, wọ́n ní a máa lọ lo one week níbẹ̀ yẹn, which is 7 days. After that one week, kí ló wá máa jẹ́ òpó wa? Ṣé ká máa expect call ọ̀gá ni àbí?
Ẹ wo, èmi ò bí àmọ́ lè dáhùn yẹn o, sir.
Gentlemen and ladies, no.
Sir?
I mean capital no.
Even the allowance.
Ah, no, no, no. Kí ṣé nǹkan ṣe fẹ́ ṣe fún yín, ẹ understand ẹ ni?
Ẹ sà, a week tá a fẹ́ lọ lò yẹn, ṣé waste ni?
Waste bí báwo? Ṣé mi ní fún yín lóúnjẹ ni? Èmi ni my house yín now. See, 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 it's like ẹ kàn fẹ́ get kò sí mò ń sọ yìí. Ẹ ti wá sọ́dọ̀ wa, ẹ ríṣẹ́. Mo fẹ́ lo opportunity pé tẹ bá wá, tẹ bá ṣiṣẹ́ yìí dáadáa fọ́sẹ̀ kan, management máa wá, tẹ bá wò yín, wọ́n lè consider yín, peradventure wọn á gbà ẹ̀ síṣẹ́. Ṣé èmi ni màá gbowó oṣù yín ni? Ah, ẹ wo Bọ́lá, it's like àwọn eléyìí wọn ready láti ṣiṣẹ́. No, tí bá kàn ṣoore fún wọn, waste ló máa jẹ́ now. When they are ready. No, tẹ ẹ wo, ẹ lè máa lọ, please.
Ah, ma, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ṣá lè rí yín ma.
You mean privately, abi?
No, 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 èmi lọ̀gá bí ẹ má rí nǹkan rọ̀.
Àwa máa ṣe, a máa ṣe o.
Ẹ máa ṣe àbí?
Yes, àwa máa ṣe o.
You are now talking.
Sir, ẹ wo, èmi máa ṣe sir.
You are ready? Pẹ̀lú gòjú ẹ̀.
Mo ti yọ o.
Èmi ò l'option, àyèmí náà máa join ẹ sà.
Are you sure?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá, kò ń ṣe pé àwọn náà ń fakọ sí. It's just that we are all graduates.
Graduates. Ẹ lọ gbọ́ kàrà kó máa wà náà.
Ẹ ṣá, kò fi bẹ́ẹ̀ mọ̀ kàdá gùn sá.
Graduate my foot.
Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn ara mi, ìwà ẹ̀dá lẹ́rí yẹn.
Kí ló ń ṣe bọ̀bọ̀ ìbáyìí náà?
Ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn ara mi, ìwà ẹ̀dá lẹ́rí yẹn. Ìgbà kan bá Wọ́n á máa sojú bẹ́lú bẹ́lú.
Kí ló ń ṣe bọ̀bọ̀ ìbáyìí?
Ìgbà tán bá ríṣẹ́ tán, ìka kan wọ́n wọ́n nídìí mọ́. Ìgbà tán bá ń wáṣẹ́, wọ́n á máa sojú bẹ́lú bẹ́lú. Ìgbà tán bá ríṣẹ́ tán, ìka kan wọ́n wọ́n nídìí mọ́. Wọ́n á jẹ́wọ́ mu, wọ́n á jẹ́wọ́ mu, wọ́n á fẹ́ balẹ̀ iṣẹ́ jẹ́. Má ṣe gbàgbé o, wàá bá níbẹ̀ o. Ohun tí kò dáa kò dáa, ànìkànjọpọ́n kò dáa. Ohun tí kò dáa kò dáa náà nù, ànìkànjọpọ́n kò dáa. Ohun tí kò dáa kò Ànìkànjọpọ́n kò dáa.
What's all this rubbish?
Ohun tí kò dáa kò dáa náà nù, ànìkànjọpọ́n kò dáa. Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀.
Ṣé mi ò ti kọjá yìí pẹ̀lú help tí mo ṣe fún bàbá ìbáyìí?
Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀. Dandan dandan, ohun tó bá ṣe lò.
Alpha guy.
Ó dà kórè ẹ̀ dàrú ṣá. Ó wà nínú ilé mi mẹ́ẹ̀, ó ń play music. Mo wà ń bí mo ń hàn tó yẹ kó wá sí gate. Get out! Tó bá súnmọ́ mi tí máa gba ilé tí. O òótọ́ tiẹ̀ ló ń wọṣọ mi. Ah, bàtà mi. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ látòkè délẹ̀ mi mo ní. Sorry, sorry, are you normal?
Sorry, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi excuse yín.
Ẹ má ti excuse jàre ìyá wa. O mo rántí ojú ẹ, iPhone 12.
So àwọn tó máa ra iPhone 12 fún ẹ lélẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń wo one chance nìyẹn. Get out jọ, kó kúrò nílé mi. Ilé mi náà ló ń padà gbé ẹ wá. Bọ́ àgọ́ owó ẹ̀yẹn, kó bọ́ bàtà yẹn lẹ̀ síbi, kó gbé mọ́tò ìwọlé. Kó lọ́nà fún mi jọ.
Bọ̀ a lè settle ọ̀rọ̀ yìí náà, kó lé tó yẹn. Dáa, mo fọ́ fún ẹ o, Ọlọ́run.
Tí a bá ṣe ti ready àbí? Ẹ good of you. Tí a bá dàárọ̀ làbà 8 a.m., 8 on the dot, kẹ wá síbi ká lè take off kẹ́lẹ́ múra dáadáa.
Agbébọn ní kọ́kọ́ ló lè. Olè ò pín síbí kan, olè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà, sọ́ra rẹ̀.
Bí àǹtí, ẹ káàsán.
Agbébọn ní kọ́kọ́ ló lè.
Ẹ jọ̀ọ́, ọ̀nà wo ló link tá a lè gbà dé Motel Royal ń bíbáyìí?
Olè ò pín síbí kan.
Ah, kò lè. Tẹ́ bá ti ń lọ straight down báyìí, ẹ máa rí ilé náà, ó pọ̀ gan báyìí. Ilé yẹn máa rí wọ́n kùn ní white, ọ̀dà white. Ẹ ti máa rí by right báyìí. Ilé yẹn pọ̀ gan, wọ́n kàn kọ́ ẹ, wọ́n kùn lọ́dà white.
Oh, okay.
Ẹ máa lọ straight.
Tá bá ti lọ straight nísìn, ó wà by the right, right?
Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n ló mọ̀nà?
Ẹ má dá lóhùn o. Ọ̀ọ́nì resort ní tó júwe fún yín o.
Ẹ ibẹ̀ náà là ń lọ.
Ibẹ̀ kọ́ lẹ̀ ń lọ. New Royal Place fún àwọn ọlọ́lá àti àwọn ọ̀tọ̀kùlú ìlú nìyẹn. Ọba Ògúnwùsì ẹni ìtàn Ọ̀nìrìṣà ló kọ.
Okay.
Ibẹ̀ náà ni mo sọ.
Ẹ wò, ẹ má dá lóhùn jàre. Tí ẹ bá ti lọ báyìí, kẹrìà first turn by the right, ẹ máa wọ́n pè bẹ̀ ní Motel Royal. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kí ajé kú kalẹ̀, ẹ jẹ́ ká lọ sí Ọ̀ọ̀ni resort.
Ẹ ṣé o, thank you so much. Ẹ ṣé gan.
Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé gan. All right. Sáwọn ilé máa tẹ̀lé wa báyìí.
Agbébọn ní kọ́kọ́ ló lè. Olè ò pín síbí kan, olè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà, sọ́ra rẹ̀. Agbébọn ní kọ́kọ́ ló lè. Olè ò pín síbí kan, olè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà, sọ́ra rẹ̀. Agbébọn ní kọ́kọ́ ló lè. Olè ò pín síbí kan, olè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà.
Yeah, this place is mighty. Ṣé òun kọ́ ló dé gbogbo ẹ̀ ni?
It's a royal home now. Everywhere. It's more or less a palace.
In fact, but a máa ṣiṣẹ́ ìgbà gan ni o.
Wow.
Ọlọ́run, but dẹ́, ṣé kí n má tàn yín? Bá a ṣe dé sí, a ní lè ṣe ẹni tí mọ́lé ni o.
Ah, no, it's late.
Because yes, I'm very sure pé ó máa ti rẹ́ gba àwọn èèyàn mi.
It's late already. It's late. Wo yàtọ̀ sí pé o ti rẹ everybody. What time? Ilẹ̀ ti ṣú. We'll do any other thing tomorrow. Now, you guys, kí ló ń bọ̀? Ṣé kò rẹra? Ẹ sure? Okay, let me see your body now. You are there. Ibi tí a wá rèé o. Ẹni pé iṣẹ́ wà tá a máa ṣe tó pọ̀. So please, just make sure you work. Nítorí iṣẹ́ tá a bá ṣe ń bí ni màá fi recommend yín. Ṣé tí ó ti yé yín? Thank you, God bless.
Ah, hello guys. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Ẹ kàn máa fún wa ní time díẹ̀. A fẹ́ lọ check gbogbo bẹ̀ẹ́ ká lè wo àwọn rooms tí àwọn èèyàn máa wà ń kọ̀ọ̀kan. Ṣó yé yín? So ẹ kàn fún wa ní time díẹ̀. We join you soon. Okay?
Okay, baba. One thing. Baba, baba. You, Bororo.
Ọ̀gá kan. Ọmọọṣẹ́ 1 million.
Okay, that's the road. Oh, I trust. Wow. Lovely, lovely.
Wà bí.
Oh my God. This place is lovely. Oh, wow. My dear, ṣé picture ọba Okùn Adéṣíjú Adékọ́lé lẹ́yìn ni?
Ṣé wọ́n mọ̀ wọ́n ni?
Ẹ ń mọ̀ pé mi ò really mọ̀ wọn náà, but mo máa ń gbọ́n pa wọn dáadáa.
Ẹ dẹ̀ ṣọ́ nǹkan tẹ́ ń sọ yìí.
100% sure, ma.
Mo ń pè kó gbé kọ́ mi.
Ẹni bá ti rójú ẹ̀ náà ti mọ̀ pé o ṣe Yorùbá taratara. Ọ bàbá wa rèé. Very nice man àgbà tó wà láyé.
In fact, picture wọn tí mo ń wo ìgbìmọ̀ mo kò máa nice. Sure.
Sorry, sorry.
Man, I love this place.
Yes, hello. Hello there.
Hello, Ọ̀ní. Báwo ni trip ẹ̀? O ti dé fẹ̀.
Ó ṣe jàre, ó yẹ kí n ti pè é látàárọ̀.
A ṣẹ̀ ń dé Ifẹ̀ náà báyìí ni.
Kò sí nǹkan tó ṣe mí, mi fẹ́ gbọ́rọ̀ kankan. O ní láti padà délé lálẹ́ yìí.
Dé síbo ni? Síbàdàn padà?
Mi ò ní excuse kankan. Mo ti pé ọ́fíìsì ẹ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé wà á ti secretary ẹ̀ dá mi lẹ́jọ́ travel. Ìwọ wá ń kò dé mi, èmi pé ìwọ fẹ́ lọ woṣẹ́ kan nífẹ̀ẹ́ ni.
Sí sí sí, wo wo wo, sweetheart, máa gbọ́rọ̀ mi, máa gbọ́rọ̀ gbogbo insinuation ọ̀rọ̀ àná tó máa ń bá káàkiri. Ṣé mi wá ní ṣiṣẹ́ mọ́ ni? Àwa sífẹ̀ wá ṣiṣẹ́ náà, wá sí kí n máa padà bọ̀ Ìbàdàn. Wá aago tó wà lọ́wọ́ ẹ̀ náà. Ah.
O ní láti padà wálé ni o. Mo ń retí ẹ, bye bye.
Ẹ́, hello, hello.
Ó tiẹ̀ dábẹ́ ṣe pé yẹn ó dáa, nítorí pé olórí burúkú lọmọ secretary yẹn. Kẹ́ máa wò ó, nǹkan ò kí ń tẹ́ lọ́rùn bó ṣe wà yẹn, nǹkan oníkan ló máa ń wù. Bẹ́ẹ̀ ṣe wá ń wò yẹn, ilé ọkọ ló wà.
Bọ́n mo gbọ́ pọ̀pọ̀ ò sí pẹ̀lú ẹ̀ náà.
Yes, it is true, ọkọ ẹ̀ ò sí àárọ̀, but ó ṣáà máa ní agreement tó máa wà láàárín òun àtọkọ ẹ̀ kọ́kọ ẹ̀ tó travel. Ṣé yẹn ló wá fún láǹfààní àti máa ṣèranù kiri ni?
Ṣé bí ọkọ tèmi ló yẹ kó ṣèrànù sí?
Hello, hello, hello. Kí ló ṣẹlẹ̀?
Was nothing much jàre. Ẹ sí, mo ní láti padà sí Ìbàdàn lálẹ́.
Ìbàdàn? Why?
Kò yẹ pé wàhálà kan ṣe, but the fact ni pé èmi pẹ̀lú ìyàwó mi á láti lọ ibì kan to solve some things between family you sha, but I have to go to Ibadan.
But why are you talking like this? Ṣé o kò máa lọ just like that, wàá fi mí sílẹ̀ àti ẹ̀ ní ṣe anything? O ò ní fọwọ́ kọ́ mi, o ò ní kiss mi, o ò ní bá mi ṣeré. As in, don't, ah.
Dami, Dami, come on, try láti understand now. Ó ṣe àṣọmọge, you are married woman. Ó dẹ̀ mọ bẹ́ẹ̀ yín obìnrin ṣe máa ń ṣe nǹkan yín. Òkè adébísẹ́yìn bá ṣe ń wọlé, ó ṣe ń pè pé kí wọ́n padà bọ̀ Ìbàdàn. I have to go. Nítorí kan mo ṣe ní pé àwọn boys àkówà àti ọkùnrin àti obìnrin wọn bá mi wà bó ṣe máa monitor wọn. Take care of them very well, please. O mọ̀ pé a mọ̀ wọn dáadáa, we are not used to them. Rí i pé wọn ò kọjá àyè wọn. Tó bá dẹ̀ dàárọ̀ la latest by 7:30, I will be here, please.
No problem. Tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, o lè lọ báyàwó ẹ̀, but agreement ma change.
Ah, agreement bí báwo?
Yes, agreement wa ma change, tó túmọ̀ sí wípé now you are a coordinator, I'm a manager. So nísìnyí ó ti di 50-50, not 28 mọ́.
Kí ni kí n offer yín drink? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tí Ọlọ́run.
Olófòófó gba thank you kó máa lọ. Gba thank you. Olófòófó gba thank you kó máa lọ.
Oh, serious. Oh, let me just go and come back. Ah, what do I do now, sef? Okay. See, Let me go, please, please.
You still want to go?
Ah.
But ó yẹ kó try láti understand me now. Ṣé kò má dédé fi mí sílẹ̀ kó má lọ ni?
Ó jẹ́ lọ jàre náà.
Why tó ṣe báyìí náà? Ó ti yẹ kó tiẹ̀ consider èmi náà. Ó ṣe wà considerate báyìí. Ah ah. Tí ẹ try láti understand èmi náà. Ha! Wàhálà ò lè lè báyìí. Kí ló ń ṣe ìyàwó ẹ̀ gangan náà? Ní tí mo ti rò pé lálẹ́ yìí lásán. Ah, mo ti plan fún gan. Oh my God. Ẹ̀yin ẹ wá ń bí, ẹ wá. Tí gbogbo kò dúró ṣì síbẹ̀, ẹ̀ ń wòyàn, ẹ bọ́ síbí.
Àǹtí ṣe wà ó.
Madam, ṣé kò sí problem?
Ṣé tí mo fi pè yín?
Ẹ rárá, ó kàn fi àjẹ́ abẹ́rẹ́ wá pé kò sí wàhálà ni.
Ó fẹ́ bẹ̀rẹ̀ bí kò sí wàhálà. Reaction yín yé mi. Ṣẹ gbọ́? Nǹkan tẹ bá wà báyìí ni pé kẹ́ face. Adakẹ́ face, ó máa pay yín. Ẹ má ṣe nǹkan tí ẹ mọ̀, kẹ́ máa yọjú wo gbogbogbò, ẹ máa ṣe gbé bo nǹkan tí ó kàn yín. Ṣé ti gbọ́ nǹkan tí mo sọ?
We are sorry.
It's okay. Sorry, ma.
Sorry for yourself. Ṣíọ, ẹ̀yin lẹ màmá.
Kí ló dé pé kejì nìkan ló lo ID card ẹ̀?
Because I'm the most responsible lady here.
Hello.
Ma, sorry.
Tèmi wà ní báàgì.
Bọ̀ kí ló ṣe yín gangan tí ẹ lè laminate ID card níbi kejì? Ẹ wo bó ṣe look responsible now.
Yes.
Sorry, ma. Máa ṣe.
Ẹ má bínú. Impromptu ni màá.
Ẹ wo, ẹ jọjọjọ, ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀ now. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, so everybody máa lọ drop àwọn bags ẹ̀ síbẹ̀ yẹn. Ṣe understand? So we now start from here.
It's okay. Follow me.
Ṣètìrì, look at this place, ẹ rí ẹ rí pé gbogbo bẹ̀rẹ̀ ò ní, so we are gonna clean it. Gbogbo àwọn corners yẹn, a máa clean gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́, please.
Ẹ àǹtí.
Amaru.
Bí ṣe wà yìí báyìí, mo ti di PA. Báyìí èmi ti di PA àǹtí báyìí.
Hello, hello.
Yes.
Mi ò ní PA, okay? Nǹkan tó bá bá wá sí wa ní kẹ́kẹ́ ká face. Did you understand? Okay.
Ẹ má bínú ma.
Iṣẹ́ ti wá tiẹ̀ dé.
Sọ ẹ lọ ṣiṣẹ́ yín.
Sorry. Ẹ a máa ní ìdìgbálẹ̀, a máa ní ìdí ọkọ, àdá, everything.
Àǹtí o, ẹ dídì PA.
Ah, mo lé mi PA.
Bàdà bá yín ṣe PA o.
PA di méjì.
Mo ṣe kódà ìpẹ́ sick. Ẹ sick.
Ẹ jọ, a máa nídìí ọkọ, a máa nídìí àdá. A máa
Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀. Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀. Ohun tó bá ṣe lòó gbà. Ohun tó bá ṣe lòó gbà. Ọmọ tó ní tó ń bá dàgbà. Ọmọ tó ní tó ń bá dàgbà.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ ṣeun.
Ẹ rí i, kò wọ́pọ̀ nínú àwọn ọba aládé àbí baálẹ̀ bíi tiyín tí wọ́n ju apá ju ẹsẹ̀ sílẹ̀ fún Ọlọ́run tàbí tí wọ́n fira wọn jìn.
Kábíyèsí Ọlọ́run bá o.
Ṣùgbọ́n ẹ̀yin gbà pé ohun gbogbo tí Olúwa ni.
Àlọ́ba méjì àfọlọ́run ọba.
Ẹ fi òpó Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Ohun gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ̀ ń fi síwájú Ọlọ́run. Àwọn kan bá yín fa wàhálà lórí ilẹ̀, wọ́n ń ṣe fàǹfà. Ẹ dẹ̀ sáré tọ̀ Jésù wá. Abọ́lọ́run sọ̀rọ̀, ó ní kẹ́ ẹ fi fún wọn. Ẹ dẹ̀ yọ̀ǹda ẹ̀ bẹ́ẹ̀. Ènìyàn Ọlọ́run nìyí. Ẹni tó bá gbà fún Ọlọ́run, tó jupá ju ẹsẹ̀ sílẹ̀ fọlọ́run, Ọlọ́run kì í dojú tì wọ́n o.
Ọlọ́run ò pé méjì.
Ọlọ́run ò ní dojú tì yín.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run mi ayérayé, bàbá mi àràbàǹdẹ̀ tí bàbá lẹ̀ dábàá tí bàbá fi di bàbá bàbá nínú ọba.
Kábíyèsí Elédùmarè, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Ooo, níbo ni daddy wa gbé fóònù sí báyìí? Ah, daddy tí mo ń pè wọ́n ò gbé kọ́ mi. Ẹ má jẹ́ kí n dá yín dúró, ṣe ti gbọ́ ẹjọ́ nítorí tí Ọlọ́run. Ọjọ́ mi, ẹ jẹ́ kí n sìn yín, ṣe ti gbọ́, kí n má lọ dá yín dúró.
Olófòófó gba thank you kó máa lọ. Gba thank you. Olófòófó gba thank you kó máa lọ. Gba thank you. Tó bá gba thank you, kí ló fẹ́ gbà? Gba thank you. Tó bá gba thank you, kí ló fẹ́ gbà? Gba thank you. Olófòófó gbẹ̀gbà ibi ọpẹ́ ló mọ. Gba thank you. Olófòófó gbẹ̀gbà ibi ọpẹ́ ló mọ. Gba thank you.
Arábìnrin tí ó pè yìí ó yẹ kí n pè padà. Hello. Kí ni wọ́n tún ṣe? Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ mọ nǹkan, ẹ̀yin ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ mi. Èyí tó túmọ̀ sí pé bọ́dà Súnkànmí ò tún fẹ́ sùn lélẹ̀ nìyẹn. Ok, ẹ̀yin ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Èmi náà á gbìyànjú àti máa bá yín pè wọ́n. Ṣé ti gbọ́? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Yes, this is it. Come in. Oh, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ jókòó.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Ẹ má sọ anything, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti rí. Ẹ fi báàgì lé, ẹ wọlé wá.
Ló máa ṣe woman mi báyìí? Switch off, why now? Okay, for the fact pé o pè mí tí mi ò gbé call, ṣé èèyàn wá jẹ́ sí pé mi ìwálé mọ́ nìyẹn báyìí? Òun rèé báyìí, kò sílẹ̀kùn àdé rí, ó pa fóònù. Àbí kí ni wàhálà yẹn báyìí jùlọ lọ? Oh God. Ah. Máa bọ̀ lé, mo tún délé sẹ̀, níbo ló gbà lọ? Ìmọ̀ lọ bá pásítọ̀. Go and meet the pastor. Ah!
You see, àpèjúwe ìfẹ́ ó máa ń ní mẹ́ra láti ṣe because the way we youth nowadays actually handle love, it's nothing to write home about, most especially our ọ̀dọ́. Àwọn kan á pè ní love wantíntín, the same people wọ́n lè tún pè ní ah, my Titanic love ni o. Bí wọ́n tún ti rí olórin míì tó máa sọ fún ẹ pé tí wọ́n bá la òun lè bẹ́ sínú òkun, ọkọ ń bẹ́ sínú ọ̀sà. Imagine kọ́yìn máa sọ fún ẹ pé tí wọ́n bá la òun torí ìfẹ́, wọ́n máa gbaná mú. Oh, do you believe that is going to be possible? My dear, ẹ̀tàn burúkú ni, irọ́ funfun ni. But if we didn't do this, tá a bá tàn yín, a ní get yín. So kì í ṣe fault wa.
Báyọ̀, tí mo bá get it right, ṣé nǹkan tó ń try láti sọ fún mi sí ni wípé bó ṣe jókòó síwájú mi tí òun bá mi sọ̀rọ̀ yẹn, òun tàn mí ni?
Ah ah. Mi ò tán yẹn. Rárá, mi ì tán yẹn àtọ́.
Báyọ̀, wojú mi dáadáa. I know you will say no. Just look at my eye. The two eyes. Mo ti já tipẹ́ tipẹ́. Àṣírí ẹ̀yin ọkùnrin ti tú sí mi lọ́wọ́ long time ago. So, mo mọ̀ yín, mo mọ̀ nǹkan tẹ́ ẹ lè ṣe. Àti wípé pẹ̀lú gbogbo nǹkan tó ń bá mi sọ látẹ̀ nǹkan tá a ti ń sọ̀rọ̀ ìgbọ́n, ó fi hàn dájúdájú wípé ẹlẹ́tàn nìwọ fúnra rẹ̀. So mi ò lè trust them in. I can't trust you.
Obìnrin.
Má wulẹ̀ sọ wípé obìnrin. Eléyìí kọjá ọ̀rọ̀ obìnrin àbí ọ̀rọ̀ obìnrin. Yes. The fact is, bó ṣe wà yìí, kò sí nǹkan kan tó lè bá mi sọ ní alẹ́ yìí tí mo lè gbàgbọ́. Mi ò lè gba ẹgbọ́n àti wípé Yorùbá bọ̀. Wọ́n sọ wípé tí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, irọ́ ẹ̀tàn òun ló máa ń gbẹ̀yìn ẹ̀.
Èjì fọ́rọ̀ Yorùbá
Oh boy. No, you.
You mean me?
Yes. Please come.
It's fine. Go.
All right. Excuse me. Bye bye. Can I help you, ma?
Hello. Sit down. Sorry. Tí o bá mind, ṣé o lè join me? Ká jọ máa mu drink.
No problem, sir.
No problem. Take it. Serve yourself.
I think I'm good.
You're okay. Okay.
Sorry, kí ló dé tí ìwà ọ̀dàlẹ̀ kúnnú ẹ̀yin ọkùnrin náà? Ẹ fi oyin sí wa lẹ́nu tán, àti gbèmí àwa dogun. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹbí àtọ́ni ẹlẹ́bẹ̀ kó tó di wípé a jẹ yín ní ìhò. Tẹ́ bá ti wá ṣe nǹkan tẹ́ fẹ́ tán, ẹ wá sọ wá di Messi àti Ronaldo. Ẹ máa gbá wa bí bọ́ọ̀lù lórí field. Kí ló dé tẹ́ ń ṣe bẹ́ẹ̀? Ṣé I deserve irú nǹkan báyìí lọ́wọ́ yín ni? Why?
Sorry ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question?
Ìbéèrè. Okay.
Money for hand in a back for ground, if you knock, you go pay, oh, no be your free. Right now, now then the rush us, we know they look for, now then they call us, we know they brag, our work it they sell us. Forget the hype, our music they push us. One now live talk, we are focused. Then we the work and I God they bless us. Money for bank and the manager know us. Ladies becoming because we no pump us. Beg them before, but they no gree. Right now, now them the rush us. We be like bend down, select Africa for market, now them the rush us. Eh? Fine boys like us, no we know the
O òótọ́ tiẹ̀ ló ń wọṣọ mi. Ah, bàtà mi, gbogbo nǹkan tó wà lára ẹ̀ látòkè délẹ̀ mi mo ní. Sorry, sorry, are you normal? Bọ́ aago tó wà lọ́wọ́ yẹn síbẹ̀ yẹn, kó dẹ̀ bọ́ bàtà yẹn, kó gbé mọ́tò yẹn wọlé.
Body na them the rush us. Shebi the music is sweet and the DJ they play am, they call the rush us. Na them the rush us.
Kí ni nǹkan tó sì ń ṣe ní ibi tí mo ti rí yín? Mi ò lè pẹ̀lú bẹ̀yẹn wà òkè fún, especially ní age tó wà yìí. Kò yẹ kó ṣì wà nírú báyẹn. Ó yẹ kó ti wà ní street, kó ti béèrè láwọn ọmọ tó ní street pé báwo ló ṣe ń lọ ní street, báwo ló ṣe lè survive ní street tí ò fi ní rẹ̀, tí ò fi ní stress ẹ̀ ní street, tí wọ́n náà máa fi survive. Mo believe pé nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn by now. Àbí kò ń ṣe lè dá díẹ̀ níbi tí mo ti rí ẹ̀yìn?
Yes, daddy mi ló kọ́ bẹ́yẹn.
So what are you still doing there?
Kò ń ṣe pé kò mí náà kí n ti kúrò mẹ́rin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, because ibẹ̀ ń ṣe ibi tó wà befitting fún mi mọ́ láti máa gbé. But ìgbà tí ò dẹ̀ ságbára ńkọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ojúlé mẹ́fà pẹ̀rẹ́ ni, ìyàwó mẹ́rin daddy mi dẹ̀ fẹ́ síbẹ̀. Àwa tá a dẹ̀ jọ́kùnrin nílé yẹn, we are 13 in number. Aside àwọn obìnrin o, kò tí ì ka àwọn obìnrin o. Ẹ wá sọ fún mi, tó máa fẹ́ pín irú ogun lé yẹn, ṣé yàrá kan àwa mẹ́ta máa mú ni àbí báwo? Kò lè kàn mí náà. Kò sí nǹkan tí mo lè ṣe.
Okay, báwo ló ṣe believe pé mo ṣe lè come in láti ràn ẹ́ lọ́wọ́?
Nǹkan tí mo kàn ti ń wò ni pé tí má tiẹ̀ rí ibì kan tí màá tiẹ̀ máa ti sùn, tí màá máa jí, tí màá fi mọ next thing láti ṣe pending àti ṣe àfihàn.
Is that all?
Yeah, nǹkan tí mò ń wá nìyẹn.
Kò ń ṣe pé bóyá nǹkan kan wà tó fẹ́ kí n já ẹ sí, kò ń ṣe pé bóyá o fẹ́ kí n gbé ẹ débẹ̀, kò ń ṣe pé bóyá o fẹ́ kí n tú ẹ tán kí ìwọ náà lè mọ bó ṣe ń lọ, bó ṣe máa tú ẹ lára nígboro.
Kí n tiẹ̀ ṣàṣírí bí máa sùn, kí n máa jí, then as time goes on, something else lè wọlé.
Okay, if that should be the case, Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún àtàwọn tàtẹ̀dó sínú ẹ̀. Èmi nìkan ni mò ń dágbé, so o lè máa gbé pẹ̀lú mi, kò sí big deal.
Seriously?
100%.
Wow, I'll be very very glad. Ìgbà orí wa kí n máa bọ̀ báyìí?
Anytime tó bá ti yá.
Ṣé tí máa dé lálẹ́ nǹkan?
You are welcome.
Ah, ẹ jẹ́ kí n lọ package àwọn èrò mi.
Alright.
Àfàṣe mo rí change díẹ̀ ní kí n kàn tẹ̀ fi gbọ́kadà.
Nǹkan tí mo fẹ́ arrange fún náà nìyẹn.
Thank you so much. Ẹ ṣé gan ni sir.
International thief thief. International thief thief. International thief thief. International thief thief. Ẹ wo ojú olè. International thief thief. Ẹ wo ojú olè. International thief thief. Abẹ́ ẹ̀rọ ojú olè. International thief thief.
Daddy.
Ah! Ṣayọ̀. Pastor.
Ọkọ mi.
Máa gbé lọ sí high level.
Tó tó ju bí lọ.
Máa gbàgbé orúkọ yẹn. Mo ṣe máa gbé lọ sí high level.
Really?
Yes.
Oh, can give me more.
Yeah, I can give you Oh.
more.
Ah!
Yes, kí ló fẹ́? What do you want?
I'm sorry.
Okay, fine. Thank God. She says she's sorry.
Hello. Leave.
Leave.
Get out!
Get out! She says she's She says she's sorry.
Leave, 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 leave!
We can go on.
Kí ló ṣe tó ń
She says she's sorry.
Kí ló ṣe tó ń pa? I want to know.
Forget about big bone. Let's go back.
Who is she to you?
Let's continue.
Kí ló wà láàrin wa àtọmọ yẹn?
Just take me to high level.
No, no. You have to tell me.
Between èmi àti ẹ̀, mo lè gba lọ́mọ torí tiẹ̀.
No.
Forget about the matter.
No, má sọ fún mi, kí ni nǹkan tó wà láàrin méjì?
Sí.
Ló ń ṣe báyìí, ló ń gbọ̀n báyìí.
Ó láti gbọ̀n because ó rí, can't you see how you looking beautiful? Jọjọjọ máa báyìí kí tẹ́sán yẹn kó mo lè gba lọ́mọ báyìí, mo lè gba lọ́mọ torí tiẹ̀.
Ó dá ẹ lójú. Ètò wájú mi lọ, bàbá wọn lálẹ́.
O sure? I'm ready. I'm all yours. I'm all yours.
Oh my God.
Alaye, o fuck up kan, fuck off ní mẹ́. Ẹ̀gbọ́n yẹn kọ́ ló ń fún ẹ ilé, ó fún ẹ mọ́tò, ó fún ẹ gbogbo ẹ̀. Wà á ń gbóbìnrin lọ ilé, ọ̀hún gbóbìnrin jáde, ó ń sùn, ó ń jí, ó tiẹ̀ ṣe ní fèsì láyé fara ẹ̀. Ah, what a stupid life ló gbé náà. Ọ̀dà dáadáa ló gbé mọ́tò pọ̀ mẹ́rin bíi mẹ́ta méjì yẹn. Wípé ẹ̀kan náà àjẹ́ títí ẹ̀ náà. O ò ṣe ní tèsí life ara ẹ̀, kò wà ń bẹ̀.
Bọ̀ kò ń ṣe pé kò wù mí láti jára mi ń bẹ̀ yẹn. Mo kàn wọ́n pé bí nǹkan ṣe rí ní time yẹn, kí n ṣàwábì kan, kí n máa sùn, kí n máa jí pẹ́ẹ́dì the time tí màá fi ríṣẹ́. Bọ̀ bó tún ṣe wá sọ yìí náà, èmi náà tún jára mi ní aláṣẹ mi á máa ti ṣe ara ẹ̀.
Tí wọ́n ń gbọ́ láyé mi is from zero to hero, from grass to grace. Títẹ́ tí mo rí is totally opposite. Can you just imagine tó gbé o toilet yẹ o bathroom ẹ̀? Bros, opportunity come but once. I'm telling you.
Bọ̀bọ̀ ẹ̀, ó lọ sí rí báàgì.
Ìyá.
Ẹ dúró síbi tẹ́ ẹ dúró dé. Má lọ.
Gunshot. Gunshot. Gbogbo ohun ìbọn sẹ́. Is anybody tracing you?
Me?
Eh? Are you sure?
Ah, mo gbọ́ bọ̀ sẹ́, ah, mo gbọ́ bọ̀.
Wá wá wá, má sá lọ.
Àwa guard tá ń sọ́nú ọgbà ìlà wà níta.
Mo lè gbé kọ́ọ̀lù ẹ̀, gbé fóònù ẹ̀, gbé ìmọ̀ pọ̀ yìí. Sókò mi, gbé fóònù ẹ̀, àbúrò wọn làwọn ilé ìwà yìí. Sókò mi, gbé fóònù ẹ̀, ṣé.
Gbogbo yín pátá, ẹ máa jáde bọ̀ ní kọ̀ọ̀kan.
Àbúrò wọn làwọn ilé ìwà yìí. Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Mo rẹ̀ pé títún yẹ́ mi, ẹ gbọ́rọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pátá nulẹ̀ pátá látàárọ̀ là ń gbọ́. Ẹ máa bọ̀ ń ta kọ̀ọ̀kan kí ẹ sì máa kó sínú bá jiná tù wá.
Ṣe mọ, ṣe mọ, ṣe mọ.
Keep quiet, my friend.
Yes, sir.
What's going on here? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Dami. Ha! Ẹ dá mi lọ, what's going on here?
Mr. Man, who are you to them?
Please, who are you two?
We are police officers.
Can I see your ID card, please?
Who are you to them?
Actually, èmi lọ̀gá wọn, I'm the manager. I brought them here. One Mrs. Itokunbo ló pè mí tó ní ká bá renovate ilé bí pé àwọn family ọba àná bí wọ́n fẹ́ wá lóbì fún ayẹyẹ. And we came in yesterday.
Àwọn òṣìṣẹ́ ibi ni o. Stop it now, kí ni gbogbo eléyìí náà?
Ṣé wọ́n ní kẹ́ wá bá wọn renovate ibẹ̀ àbí wọ́n ní kẹ́ rán wọn kíkan wá gbé gold?
Gold?
As you can see.
Dami.
Ibi táwọn boys yìí ti ń try láti escape pẹ̀lú gold yìí làwọn guards tó wà l'environment ti gun wọn down, as you can see now. So you are all in mess.
Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ o.
Are you through with that? Gentlemen, arrest them. You are under arrest.
Eh?
Oh yeah.
Ah!
No, close it, close it, close it. Close it.
Gentlemen. Ta ló jí gold nínú yín? Dami, kí ló ṣe? Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní jẹ́.
Ọ̀gá.
Sir.
Sir.
Ah, báwo ni? Ẹ yóò sí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yìí ni.
A ní ká wá síta wá gẹ̀ẹ́tì nǹkan náà ni.
Àti pé àǹtí tó sọ fún wa pé ẹ fẹ́ lọ sí Ìbàdàn ni sà.
Yes, ó yẹ kí n máa lọ Ìbàdàn lóòótọ́. Mo kàn ní àwọn imagination kọ̀ọ̀kan bí ni. You see, bí mo ṣe jáde lẹ́ǹkan, ìyàwó mi ló pè mí pé kí n máa bọ̀ Ìbàdàn. You can imagine, this is going to 7 o'clock, kí wọ́n á máa padà lọ Ìbàdàn. Tí n bá wà lọ lọ́nà tí mo lọ ní accident nǹkan, tàbí tí n bá délé kí wọ́n á lọ bá pé Bóyá o mọ nǹkan tí ò dáa tóbìnrin yìí ṣe, bóyá yíyan olè àbí nǹkan tí máa fẹ́ lọ para mi nǹkan. Kẹ́tẹ́ wá wò ó, kò lè yé yín ni. Ṣé iṣẹ́ tá a wá ṣe ń bì, iṣẹ́ tá a wá fún yìí, iṣẹ́ tó yẹ kí n sọ fún ọ́fíìsì pé iṣẹ́ rèé o, èmi nìkan mo fẹ́ wá dá ṣe. Mi ì jẹ́ kí head office mọ̀ rárá rárá. Mo kàn ní òkè o, secretary jẹ́ ká dàbí ọgbọ́n. That is greediness. Òun rèé báyìí, adébí, ìyàwó mi ń pè mí. So actually mo ti rò pé mi ní ṣe máa pe head office pé kán lè wá, kán wá join wa ká jọ ṣe.
Ẹ ọ̀gá, with due respect sir, Ọlọ́run bá bá support greediness yín.
What do you mean?
Ṣẹ́ni tí greediness yìí bá work, ṣé a ti kọ applications tó pọ̀ gan-an àbí? But a ríṣẹ́ ni sir.
Báyọ̀.
But tí ẹ̀yin bá lè tọ́lọ́ bá lè support greediness yẹn, iṣẹ́ ti.
What are you trying to say? Ṣọ́rọ̀ nìkan tí wọ́n ń sọ yẹn ni. Ṣé ó yẹ kí wọ́n náà tún máa support ẹ̀ ní? Fine, okay, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Sir, it's all fine. Kò síbi tí ìṣe ò sí. But it's so important sí ni wípé àwọn tẹ sọ pé ẹ fẹ́ pa àwọn professionals yẹn, bóyá kẹ́yìn pé wọ́n báyìí sá, kí wọ́n wá, kí wọ́n lè wá inspect wa, so àá lè ṣiṣẹ́ wa bí iṣẹ́. Then àwa náà á lè máa gbàdúrà wípé lẹ́yìn eléyìí tá a wá ṣe yìí, ẹ sì lè employ wa, because kò síṣẹ́ ń ta ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ lè ṣú ń bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ tiẹ̀ dáńtì. How can you say I should continue with greediness now? Ìtẹ́yìn kan máa ṣe ni pé ṣọ̀kan reject yín tẹ́lẹ̀, àmọ́ báyìí tọ́lọ̀ ti fi lọ opportunity, ẹ kò ṣiṣẹ́ yín bí iṣẹ́. Mo ṣọ́ ọ̀pọ̀ táwọn máa fi débí táwọn ibẹ̀ ṣe ń ṣiṣẹ́, wọn ò ní ní option dàn pé kán gbà yín wọlé. Ṣe ti gbọ́? No problem. Ẹ jẹ́ kí n gbọ́. Ẹ lẹ́fẹ̀ẹ́ lọ jẹun àbí?
Yes, àwọn afẹ́ràn àwọn kan tá a fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni.
Ok, ẹ wọlé ká jọ lọ, ẹ wọlé ká jọ lọ, ẹ wọlé. Jẹ́ pé jẹ́ kàn pé headquarter immediately báyìí. No, no, I have to call them. Ẹ ló bá yọ iná ń jó ògiri ọ̀sà ọmọ akínlájà ẹdùn ẹdùn ẹdùn. Kí ló ṣe nọ́mbà ẹ̀ látàárọ̀? Mo ti ń pè ẹ́ nà. Àníṣe ń fẹ́ ẹ ní Motel Royal ò gbọ́ bí báwo. Ó yá, lọ́kọ́ lọ́kọ́ ìjọ dẹ́kẹ́jọba bọ̀ kẹ́ gbé staff bus jáde and other necessary things tá a máa fi renovate. Ẹ bá mi fẹ́, ẹ bá mi fẹ́, latest by 6 a.m. láàárọ̀.
Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn ara mi. Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá lẹ́rí yẹn ara mi. Ìwà ẹ̀dá lẹ́rí yẹn. Ìgbà tán bá ń wáṣẹ́, wọ́n á máa sojú bẹ́lúbẹ́lú. Ìgbà tán bá ríṣẹ́ tán, ìka kan ò wọ́ wọn nídìí mọ́. Ìgbà tán bá ń wáṣẹ́, wọ́n á máa sojú bẹ́lúbẹ́lú. Ìgbà tán bá ríṣẹ́ tán, ìka kan ò wọ́ wọn nídìí mọ́. Wọ́n á jẹ́wọ́ mù, wọ́n á jẹ́wọ́ mù, wọ́n á fẹ́ balẹ̀ iṣẹ́ jẹ́. Má ṣe gbàgbé o, wàá bá níbẹ̀ o. Ohun tí kò dáa kò dáa, ànìkànjọ́ pọ́n kò dáa. Ohun tí kò dáa kò dáa náà nù, ànìkànjọ́ pọ́n kò dáa. Ohun tí kò dáa kò dáa, ànìkànjọ́ pọ́n kò dáa. Ohun tí kò dáa kò dáa náà nù, ànìkànjọ́ pọ́n kò dáa. Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀. Dandan dandan. Ogun bàjẹ́ lọ yóò jẹ bọ̀. Dandan dandan. Ohun tó bá ṣe lò ó gbà. Dandan dandan. Ohun tó bá ṣe lò ó gbà. Dandan dandan. Ọmọ tó ní tóun bá dàgbà. Ọmọ tó ní tóun bá dàgbà. Oréyẹlé lòun yóò máa jẹ. Oríyẹlé kò ní jẹ́ ó dàgbà. Oréyẹlé kò ní jẹ́ ó dàgbà. Ọmọọṣẹ́ tó ń jí iṣẹ́ ọ̀gá gbà. Ọmọọṣẹ́ yá ṣe bẹ́ẹ̀ fún. Ohun tó bá ṣe lòó gbà. Ohun tó bá ṣe lòó gbà. Agbébọn nìkan kọ́ ló lè, ó lè òpin síbí kan, ó lè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà sọ́ra rẹ̀. Agbébọn nìkan kọ́ ló lè, ó lè òpin síbí kan, ó lè ló fẹ́jà yìí ó mọ níjà mọ́ níjà.
Ọ̀rá rẹ̀ agbébọn nìkan kọ́ ló lè, olè òpin síbi kan, olè ló fẹ́jà yìí ó mọ́níjà mọ́níjà sọ́ra rẹ̀. What goes around comes around. What goes around comes around. What goes around comes around. Mánìjà mú mọ́ra. What goes around comes around. What goes around comes around. What goes around comes around. Mánìjà mú mọ́ra. Tiẹ̀ ti dé náà nù. Wà á mú mọ́ra ni. Òde bolúgbọ́n ó mú mọ́ra o. Wà á mú mọ́ra ni. Tiẹ̀ ti dé náà nù. Wà á mú mọ́ra ni. Òde bolúgbọ́n ó mú mọ́ra o. Wà á mú mọ́ra ni. Má sọ fún mi kò dùn ẹ́, má ṣe jẹ́ ń gbọ́. Apani kì í fẹ́ ká mú dàkọjá nípa kan òun o, gbà ká mú ni. Má sọ fún mi kò dùn ẹ́, má ṣe jẹ́ ń gbọ́. Apani kì í fẹ́ ká mú dàkọjá nípa kan òun o, gbà ká mú ni.